Èmi mọ̀ wọ́n dáadáa, wọn ò mọ̀ mí. Ìgbà tí ọ̀rẹ́ yín kú ní orí òkúta, bàbá ikú mẹ́ja kápẹ́ àbí Ekúbọ́lájà ayíwá. Àbá gbogbo jẹ́ tí ń ṣe ìtọ́jú bàbá yẹn, bàbá kan dúró jẹ́jẹ́ tí wọ́n báyìí ni. Ìkan sì ló kú òun. Gbogbo ayé náà ló dá lójú pé ìpín béèrè pé ìfẹ́ báyìí. Ìtọ́nà ìfẹ́ náà ni. Tó sì dá wa lójú pé àlùbáríkà gbogbo ẹnu àpapọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n rò pé ìmọ̀ ìpà láì ẹ̀rí lò.
Àmín.
Àlùbáríkà bàbá wọn láwùjọ ẹ̀rí lò. Àlùbáríkà bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory ẹ̀rí lò.
Àmín.
Aláwọn méjèèjì tẹ́yìn náà tara wọn jáde ẹ̀rí lò.
Àmín.
Ẹ wà lu ẹ̀mí tó kù. Tó fi jíṣẹ́ lọ náà pẹ́pẹ́pẹ́pẹ́. Wala ilaha illallah. Káyà wọn sì làkọ́ díákùn ní ìlàáfíà.
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Látọ̀rí Sheikh Adam, bàbá wa láwọn mi kárí gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ bismillah kúlù wà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa Mùdírù Markaz.
الله حياته.
Ọlọ́run àti àṣàlẹ̀kọ́ àlàáfíà bàbá náà.
آمين.
Wọ́n di wọn ọ̀tá ọ̀sẹ̀ Ọlọ́run lórí ọ̀tá ọ̀sẹ̀ Ọlọ́run lórí bismillah ìlà.
بسم الله الرحمن الرحيم. إلى قريش إلى رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع.
وآخر دعوانا
الحمد لله رب العالمين.
Bàbá wa ní ọmọdá kádà àgbàlagbà làwọn náà káfọ́ wà pẹ̀lú àgbàlagbà ṣàdúrà fún bàbá
إن شاء الله.
سلام الله عليكم ورحمته وبركاته.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ní yọ̀ǹda Ọlọ́run àti ànábì rẹ̀, ní yọ̀ǹda àwọn bàbá wa láti orílẹ̀, èyí tí ẹ ti ṣe òun náà ní àdúrà. Wíwá tẹ́ ẹ wá náà ní àdúrà fún àwọn bàbá wa mufti. Kìí ṣe òní ni bàbá mufti ti ń ṣe dáadáa, kìí sì ṣe òní náà ní ẹ̀sìn ìlú wọn. Nípòrò táwọn náà wà yìí náà nínú àwọn àgbà àfáàgbà tí gbogbo ayé mọ̀ yìí pé nídìí ọ̀rọ̀ ẹ̀sìn ẹni tó gbó tó dúró tó sì lákàkì tó sì ráàyè fún òun náà ni bàbá wa ń bẹ. Àfáàgbọ́n ọkùnrin lẹ́ẹ̀kan sọ pé Ọlọ́run ló ti yàn yín, ó yàn yín, ẹ tí wọ́n á ṣiṣẹ́ rẹ̀ bọ̀ wá, ó wá padà wá sí ìmúṣẹ. Àwọn kan ní ipò tó ga èèyàn máa jẹ́ àgbà ni, ṣùgbọ́n náà ní lẹ́yìn ìjà àgbà wọn gbé wá fún yín lọ́fẹ̀ẹ́.
إن شاء الله.
Mo gbọ́ nígbà tí wọ́n fún yín lóyè náà táwọn kan sọ pé tó tí rí làtọ́ làbí ní àpàlà ìlú ti rí náà nù. Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀ fún yín, oríire òun ti bẹ̀rẹ̀ lánàá ni. Ọlọ́run sọ̀rọ̀ láwọn bàbá tí ẹ tara wọn jáde àtàwọn ìyá àlùbáríkà tẹ tara wọn jáde. Ọwọ́ láìjòkó bàbá wọn láwùmí láàyè lónìí, Ọlọ́run ní jẹ́ jábọ́ láéláé. Ọlọ́run ti kọ́ yín máa ṣe nínú ìjẹ́ àfa. Àdàgbà yọwọ́ kọ́wọ́ mi tẹ́ bá dé tó àwa máa bàájá máa dàrú, Ọlọ́run ní gbèsè ayé yín o. Ọmọ àdámọ̀sì ní lágbára àti ṣerú aburú bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run làkọjá kò ní ìlà. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Ila bi Quraysh ila bi الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم. آمين.
Bàbá Sultan. Akẹ́rẹ́mọ́kùnrin la. Kí bàbá àrìdó máa múra kalẹ̀ ká tó wá padà sọ́dọ̀ bàbá mufti.
Adúpẹ́ ní ọ̀dọ̀ lọ́wọ́ Ọlọ́run kó bá kẹ́ ẹ̀gbọ́n bàbá wa tí wọ́n ti lọ. Lánàá ṣe kó adàbọ̀ Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá àgbọ̀ Ọlọ́run Ọlọ́run sábà kẹ́ wọn. Ọlọ́run ṣe láti ilé Muhammad. Òkè bàbá wa ṣẹ́gun náà Al-Mufti Al-Kufo. Ètò yẹ pé kánà yàmọ́l ọ̀bùlà táwọn lè àti Al-Masiba. Wọ́n ti sẹ́yìn bọ́ tipẹ́. Wọ́n á ń sáré rántí ọ̀rọ̀ tí bọ́lá òun máa sọ yìí pé ẹ sáà máa ké púpọ̀. Ẹ bá òkú kílẹ̀ fi ṣe. Tó bá yá jẹ́ fi ṣe ń bọ̀. Táwọn àmọ̀ra àpá ní pé wàkúlí màlúù ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọba tó rí sẹ́tẹ̀ ń sèbọ̀lá tànà tuntun àníyá ẹgbẹ́ yìí ẹ̀mí náà wò ẹwọ tí ń bẹ lára rẹ̀. Ọlọ́run mọ́ mu ọ̀la nìkú lára yín. Ọlọ́run tí ń la ti ń jẹ́ Muhammad. Bí àwọn alátakò bá ti pọ̀ tó lórí nǹkan, ìyẹn fi mọ̀ pàtàkì nǹkan ni tó. Bí à ń bá takò yín tó bá wọn á ní kò yín náà jẹ́ tó nǹkan náà jáde. Àmọ́ ìtakò pé láti fẹ́ tó lé lọ sí ipò ní ipò yẹn. Ọlọ́mọsá jẹ́ kí ẹni ṣe pẹ́. Ọlọ́run kó mú ilé mi ń bẹ̀, kó mú ilé aláàfíà ń bẹ̀. Ọlọ́run ṣe ńlá tí ń jẹ́ Muhammad. Ọlọ́lá ọlọ́wọ́lá kú wáta. Nítorí àsìkò sàlámù alaykum warahmatullahi.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Hayyakumullah.
Náà mo kí ọba aláwọ̀ mi, ọlọ́run yẹ kí a rí i pẹ́ bí ẹ bá ṣe bí ẹ ti ṣe yìí. Ẹ̀dùnkà àbáláwọ̀ mi àgbẹ̀ náà ìdí àbáláwọ̀ mi wọ́n máa ń bá olóògbé tẹ lójú ju bí olóògbé ṣe tẹ̀sí tẹ̀ lọ. Wọ́n máa gbẹ kí lọ́fẹ́ gbàǹbí tí ẹ ṣe yìí, ẹ máa gbàgbé pé wọ́n ṣe torí ọlọ́run náà ni. So àbáláwọ̀ mi dẹ̀ ní kẹta nǹkan ẹ bá máa jẹ́ nu ilé wọn, wọ́n bá pé sáàmù lónìí, wọ́n ó dé bẹ́ẹ̀, wọ́n dé kọ́dà wáyé pé Kánò wọ́n á ṣe bí ṣètò yẹ kí wọ́n ṣe bá wọn á bú wọn, ẹ̀ bá sì yìn wọ́n báwọn náà yẹn wá ṣe rí. Ọlọ́run pẹ̀lú gbò fún wa o. Ọ̀rọ̀ ẹ̀ táwa tó ní gbogbo ẹ̀yọ́ ní ẹ̀tẹ̀lé Kánò, ọlọ́run má dàjẹ́ kí a rí kẹ́ ẹ bá pè é lábí kàfí màbá. Ọlọ́run á ní àwọn mọ́rọ̀ wá lẹ́nu ẹni tí wọ́n ti sọ yìí ní ẹ̀rá kan kí ni but lábẹ́ ọ̀rọ̀ tí mo máa tẹ́mi ó dágbé èmi kó mẹ́ta sọ pé mo ti ṣe aláìka mo mẹ́sẹ̀jì mẹ́fà tí mo sẹ́ndẹ̀ sí àdúrà mi bàbá kan kò ti àwọn aláwọ̀ mi tí wọ́n sọ. So nígbà tí wọ́n fèsì bẹ́ẹ̀ nìkan ẹ̀dá àwọn máa fèsì so ìsìnkú ìlẹ̀ fọ iṣẹ́ ń bẹ́ẹ̀ fún yín kọjá kẹ́ máa fèsì. Torí àbáwọ̀ máa sọ pé èèyàn kí lu ẹni ní lérí ọmọ tẹ̀sán ayé rẹ̀ ìfèsì yẹn ìsà rẹ̀ ni tí erin bá bọ́ lọ́wọ́ èèyàn ìrẹ̀ mélòó ló fẹ́ pa tó fẹ́ fi dípò ẹ̀? Èrè 100 lè ka etí èrè pàtàkì lẹ́fẹ̀ẹ́ fún ẹ lẹ́sìn gbogbo alẹ́ tó ẹ̀pẹ́ ń tẹ́ fún lẹ́sìn yìí òun náà sá yóò sá òun náà sá wọn kankan wà ní ká ní ó bọ́ lọ́wọ́ rẹ̀ kó dẹ̀ dákẹ́ pé ó ti gbọ́ ti àjọkọ́ lórí tí ayé rẹ̀ lérí èèyàn so yóò bá tún máa ké mọ́ òun ló bọ̀ wọn ké. So wọ́n dẹ̀ ní bàbá mi ló kọ́ lóye pé ẹ̀yẹ tó ti bà lórí jẹ́ àbá ó wá dé igi wá ní ara mo fa bà ara mo bà. Yóò tún jẹ wàsílù gbogbo ilẹ̀ Yorùbá, yóò tún ajá ti gbogbo ilẹ̀ Yorùbá nílùú kan ṣoṣo. So ẹ má fèsì sá iṣẹ́ tẹ́fẹ́ ṣe kọjá ìtawọ́ tó ń fèsì yẹn ìyàwó kẹlẹ̀ kan pé wàlá tẹ̀sán ilé àkọwàlà. Alákejì sá, àwọn kan ti jẹ mufti nílẹ̀ yìí náà bí òtẹ̀jẹ́ ti gbogbo ilẹ̀ Yorùbá, àti àwọn yẹn ń bèrè kí ni wọ́n ṣe. Sọ wọn máa bí pé kí wọ́n ṣe o, àwọn tá a kí yẹn láwọn bí so pé kí ni ṣe níbi torí pé táwọn retí kọ́ má jẹ́ isimu bìlá musa mọ́, so kọ́ má jẹ́ òye láàrí àrí iṣẹ́. So àwọn retí kí wọ́n ṣe patiwa ìwọ̀n níbi àlùfíkìlì máa ṣe wọ́n ti ń ṣe ní gbogbo ilẹ̀ lábẹ́ Saudi ti ní fíkìlì máa ṣe tiwọn, wọ́n ní ní masari, wọ́n ní ní pàtàwọ́lá wọn máa kà ń bẹ, but a lè lo tiwọn torí kò lè bá bí àwa mu, because a ní bí àwa tí àwa náà tá a manage àwa lè fi Saudi compare a ní kí a ní kò lè jọ àwọn àmọ́ àwọn kan bẹ. So èmi rẹ̀ kọ́ fẹ́ ṣe tó dára ju sẹ́yìn ní mufti tí gbogbo àti tirẹ̀ ní àkọ́kọ́ ẹni bá tó àti sọ yín lẹ́nu báyìí. So kálukú ń kàn ṣe iṣẹ́ lábẹ́ agbẹ́ni àdúgbò rẹ̀ ni, but àti wọ́n gbèsè yẹn fẹ́ yẹn á ní ti kíkìlì máa sí lọ́dọ̀ yín tí yóò jẹ́ tilẹ̀ yóò bá gẹ́gẹ́gẹ́gẹ́ tó dà mọ́tà wá sí ti. Ẹni dàkú jáde. So à ń retí fíkìú yẹn. So fíkìú ti wà tí a ti lọ, àmọ́ fíkìú máa sí even now ìlú máa sí ti wà, sọ́dún ìlú máa sí ti wà, gbogbo nǹkan ló ti wà, àmọ́ fíkìú máa sí tí ó bá bí àwa mú fífà bí Yorùbá bí ọ̀tẹ̀ kọ́ káwá ti kọ́ ló fi máa sí. Àmọ́ táwọn ọmọ bíbí pé ó wà ti ń ṣe nílẹ̀ Yorùbá yìí kọ́ à ń sọ igi à ń jẹ bàbá yìí kẹlẹ́ kan ẹ gbogbo yìí ẹnu àwọn wà sínú gbogbo ẹ bá kó sí Ibẹ̀ bí wàá ká máa lọ kọ́ mọ́ ní bá sì máa lọ ní o. So lẹ́yìn náà a ní the ọ́fíìsì.
Darul Iftar.
Darul Iftar fún mufti yẹn táwọn afẹjọ́ sùn pé lọ́fẹ́ dé Kòròdú ọ̀rọ̀ ní mufti.
Mo gbẹ́jọ́ mi bí
So tí ẹ fi àwọn ọmọ tó wá tí ó dẹ̀ kó gbogbo àwọn tó wá ìfìjọ àti ṣíà ní o àti súfì ní o, torí pé àwọn retí ẹni tí ó ṣe wá dà fún wa, ẹ̀yin náà wá lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, kódà tí ó ló ń tẹ̀ nínú tí ó tiẹ̀ ní lábàtà yẹn, kódà bó ti rú orí ọlọ́mùsá sagbóná ṣe búra ó sì ní kí ni gbẹ́mísí máìkì Oríyọmí ó ní ó dàgbọ́ àdídìgbò ó ní gbàjẹ́ tí ó ní gbàjẹ́ táwọn ènìyàn sọ pé wọ́n ní ìgbàjẹ́ ẹ̀sìn mufti ẹ̀ kàn án náà àbọ̀ fún.
Sheikh Abdulatif. Sheikh Abdulatif.
Ní ti láyé yìí àti.
Agbádùn àbárí lọ.
Náà mo fẹ́ àwọn àti mo fẹ́ dàdúrà ní.
Mẹ́fà lẹ pé.
Ọjọ́ sọ̀rọ̀ kasi ọjọ́ sọ̀rọ̀ kasi ọjọ́ sọ̀rọ̀ kasi sà. Èyí tó wá jẹ́ last month tó bàbá bàbá náà ló ń tì. Wọn náà ní pé ẹni di ọ̀hániyàt torí pé dá ìbọ̀dọ̀ ní ọ̀hániyàt duhat. Iṣẹ́ yẹn ò ṣeé ṣe àfi pé àwọn ọmọ kíkọ́ ni ní o, bẹ́ẹ̀ mọ̀ sàtàláìdù ní o, bẹ́ẹ̀ sì máa sa àṣàbí ní o, torí ẹni tó fẹ́ sí pé tó fẹ́ kó yẹn jọ eré tútù eré gbígbẹ kò í sì ẹni ìjàdúrà gidi bàbá mi máa dá tó pọ̀. Àwọn kan bá sí ń bẹ̀. So ẹni di ọ̀rọ̀ àti duhat tí sẹ́yìn ó fi ṣe tí èyí tẹ́ máa ṣàti gbogbo alápapọ̀, èyí tẹ́ máa ṣe ní kọ̀rọ̀ tí sẹ́yìn ó fi ṣe bíbẹ̀ kọ́ kò pọ́síbù láti lè dá gbogbo ayé aláwọ̀ bá ń ṣe. Ìgbàgbọ́ bàtà wí àwa tá à ń sọ yìí náà àwa náà pé kí ni mufti ọ̀hún fẹ́ ṣe. A ní ní mufti bàbá ní ní lọ́la ní Kánò, but à ń bí wọ́n ṣe kí ni wọ́n ṣe. Kí á kàkẹ́ pẹ́pẹ́ mọ̀ pàtó pé ṣé òwú kí ni ṣé òwú yàrá tí ó rọrùn sí mọ́tò ọ̀nà tó ayé ti kọjá ayé. Ọjọ́ ẹ̀fọ́ láti sọ àtìkànjọ́ wọ́n ní wà sí kọjá àti àkópa. Ṣé màá ṣe ìkáyà yìí ti a ti kọjá.
Tẹ́lẹ̀ lóye pupa.
Pupa ẹlẹ́gbẹ̀ẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ ayé ti kọjá. Gbogbo àwọn ṣẹ́wù kan lọ́wọ́ jábọ́ ìka wa ní kẹyẹ kan, ìka wa ní kẹyẹ kan wá gbé wa ń dún. Gbogbo irú ayé yẹn ti wàhálà lẹ́gbẹ̀ẹ́ àwọn síbí nìkan ká dé ìlà ẹlẹ́yìí lánàá tí wọ́n ń tẹ̀lé ká níbi èmi àmì ẹ̀tẹ̀lé wọn. Tó dáwọn yóò máa bí wọ́n ní nǹkan tó ju tí wọ́n wù yẹn lọ pé ẹyẹ yìí bò ló ṣe rí. So bàbá aláwọ̀ bàbá yìí ṣẹ́wù, aláwọ̀ bàbá yìí ṣẹ́wù, bàbá aláwọ̀ tó bá ṣe fún àwọn àgbà fáwọn ọgbọ́n yòókù dání. Sọ̀rọ̀ bàbá aláwọ̀ ẹ̀dá kéwà gbà fún bàbá mufti aláwọ̀ jọjà rí wọ́n sà dúró tì í. Bismillahir Rahmanir Rahim. Wọ́n wá gba rabbuka wa ma qala.
Àkáàbọ̀ lọ́dọ̀ ọba Mufti.
Mo dúpẹ́ púpọ̀ fún àwọn àfáà tí wá fi ìfẹ́ èmi náà lára yín náà lèmi náà ń ṣe, lára yín ni mò ń ṣe. Salman nínú alàgbé nínú mọ́dàrú lèmi náà. Ní ìjẹ́ gbọ́ uniform tí èsì gba ní ìgbà fọ́ọ̀mù ọmọ dárò lèmi náà. Àwọn dádì wa kan wà, sísítà dáàdì ọkọ wọn, so wọ́n máa ń wá gbọ́ wá sí dáadáa ní orílẹ̀ nígbà ní 84, 85, 86, 87. Àwọn náà kó ìfẹ́ àbọ̀dá sí wa lọ́kàn.
Ẹsẹ̀ ń wá sẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ kan díẹ̀ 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 ni wọ́n kò fẹ́ ẹni tó pọ̀ díẹ̀ ní òkú tó sì kékeré ẹ̀. So àtìgbà èmi náà ti ìgbà tí mo tún wá rí àwọn ṣèkà, mo tún wá fẹ́ràn wọn gan, fẹ́ràn wọn gan. Àwọn ni màá kọ́ rí ní àfáà tí wọ́n máa tán post lórí social media nígbà yẹn, tán lọ NYSC, tán lọ fún ní NYSC. Kí yẹn lè jẹ́ bí ọ̀nà tó appreciate gan fún àwọn tó bá mi ló tì mí. Àmọ́ fẹ́ ń fi àsìkò yìí tún tọrọ àforíjì lọ́wọ́ ìdáàbò ó di ẹ̀mejì tí ìdáàbò tí Ọlọ́run ní ò tí ní ò kádàrá. Wàláì, mo fi wọ́n sọ́kàn, mo fẹ́ràn bàbá jùlọ àwọn iṣẹ́ Sheikh Abdulateef tán wà ní gbogbo nǹkan ni wọ́n jẹ́ kó ọdún, wọ́n kàn ń gbé gbọ̀nà yìí bàbá yìí, wọ́n kàn ń gbé gbọ̀nà yìí bàbá yìí. Àwọn ọmọ àtúntò yá wọ́n bá gbé gbọ̀nà, wọ́n tún gbé gbọ̀nà ní nígbà tá à ń gbé gbọ̀nà yìí, àwọn bá tún kú gbé gbọ̀nà wájú bàbá yìí. Tó wọn ò tiẹ̀ wá jẹ́ kẹ́tẹ̀ ara wa tá a wà ní àárín bẹ́ẹ̀ bá ń bẹ àwọn bàbá níbẹ̀ sàní bàbá lókìjọ. Ọlọ́run máa pa náà fẹ́ náà. Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn gan. Kí ilé ṣètàbéèrè bínú mi ṣe dùn tó, pàápàá jùlọ ọ̀rọ̀ tí àwọn ṣèkì wa tí wọ́n sọ, inú mi dùn púpọ̀ gan. Because n tá a nídìí náà nìyẹn, ká síra wa ní ká. Àmọ́ ọkàn mi balẹ̀, nítorí ọkàn mi balẹ̀ ní pé sẹ́ni tí àwọn onímọ̀ bá support èèyàn lórí ẹ̀, yóò bọ́ sí rọrùn fún yàn, kò wàhálà ò ní pọ̀. Àmọ́ tó yẹ pé ní wọ́n wá ń wò yín lọ́kànkan ẹ̀ níbi kankan ṣe àwọn ṣèkì àwọn stars kan wá jòmínà. Bẹ́ẹ̀ ni ó dáa. Àwọn bàbá wa tí wọ́n gbìyànjú, wọ́n bí jáwù ṣe mọ ni wọ́n ṣe, tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tó yẹ pé bí ọ̀làjú ṣe wà nísìnyí wọ́n àgbà yẹn, wọ́n ò tún sún síwájú bẹ́ẹ̀ lọ. Kéèyàn kan sára fún Sheikh Adam.
Allahu Akbar.
Tí èèyàn tẹ bá dé Ustaz Abdullahi, mo bẹ ẹ ti débi United Nations Secretariat ní New York, ẹ ti débẹ̀ ní ẹni. So tẹ bá rí United Nations Secretariat bó ṣe rí, ẹ lọ sí Rabita nìbàdàn, ẹ wò ó. Afa lọ́tẹ̀ nírú fíkra tí èsè fíkra tó kọjá fíkra oníkọ̀ọ̀kẹ́ ní 1964, 1962 rather, World Muslim League, Rabitatul Alam Islami ní Mecca, wọ́n dá kalẹ̀ ní 1962. 62 yẹn gẹ́gẹ́ ni wọ́n fẹ́ dá Rabita kalẹ̀, but they need Sheikh Adam láti consult so many àwọn stakeholders. 2 years náà fi ṣe consultation yẹn kí Ọlọ́run tó wá ní tó take off ní 64. So 62 tí wọ́n dá Jamia Islamia, 61 àbí 60, 62 wọ́n dá Jamia Islamia kalẹ̀, wọ́n ti dá Markaz ní 52. So 8 years before Jamia kan tó dá Jamia Islamia kalẹ̀, wọ́n ti dá Markaz. So Markaz gan fúnra nígbà tó ń dá kalẹ̀, Jamia ni. Jamia bimana wípé ní ó ní àwọn kùlíyàtì mẹ́rin: kùlíyà zira, kùlíyà zọ̀ìdàlíyà, kùlíyà ìkíní. Wọ́n sọ àwọn kùlíyà mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní. So àwọn yunifásitì ló máa ní kùlíyà àbí ń ṣe.
Akramakumullah kazalik.
So ilé kí wọ́n mélòó ló ní kùlíyà nígbà yẹn? So ká ní mọ̀ pé kíní yẹn kò ń ṣe tòsí bíbà yìí rárá. So then tọ́wọ́ wá rí bẹ́ẹ̀, so ẹ̀yin náà lẹ́ ṣiṣẹ́ tó pọ̀ nípa iṣẹ́ tẹ nípa ìfúta tẹ rí yẹn. Ó dẹ̀ wà very very important, very very important, tí mo agree pẹ̀lú yín mia fil mia. Fíkìul bíyà, àwọn Lárúbáwá wọ́n ń ṣẹ̀ta jọ́ mẹ́ta, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n ti ṣe ìdílé. Àwọn náà ń ṣẹ̀ta títí wa, àwọn náà ń ṣẹ̀ta nígbà yìí. Kò kí ni mọ̀fúnmù ẹ̀ta tàwọn tọ̀dọ̀ tàwọn tọ̀hún àti tọ̀dọ̀ tìtàn nígbà yìí, báwo la ṣe fẹ́ gbé kalẹ̀?
Tájọjọ fojú wò tí ó lákọọ́lẹ̀ táwọn èèyàn máa rìfáà sí, àbí tẹ́sán náà kọ́ ni ìkómọ, ká ṣe fìdáwù, ká ṣe jálàbí. Jálàbí, mo ní remarks lórí ti jálàbí yẹn, mo ní remarks lórí ti àwọn oní jálàbí yẹn. Mo ní anyway, èdè ni, èmi ò rí n tó burú jù nínú jálàbí lóògbà tí o bá ti gbé haram dání. So instead ní máa fi pè ní jálàbí yẹn, ó ní the modifications ni. Modification yẹn ó máa call fún workshop, seminar, gbogbo àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ láti lè sọ fún wa, because tó pé àwọn tí wọ́n dé tó ń takò yẹn náà, kẹsí pé bóyá kò yẹ kí ní ọ̀yọ́ wọn o, but wọ́n wò ní wò yí pé ní pé káwọn rọ́bì ṣe lè káwọn fẹ́ gbé yìí, káwọn fẹ́ gbé wọlé, because táwọn bàbá dọ̀hún wọ́n ti fara ọ̀nà tá a máa fẹ́ gbà rówó ìkómọ, wọ́n fara kalẹ̀, àfọwọ́ jẹun níjọ kú mọ́ bó bá tó bá fẹ́ràn àfọwọ́ gba mẹ̀ndúgú, àfọwọ́ ṣe kí nìkan wọ́n ṣe kí ni àwa ò kí ni ká ti Ẹ́ Àfọwọ́ bí wálé, àfọwọ́ gba kí ni àfọwọ́ so kí wọ́n yẹn, so wọ́n á ṣe ìyàwó, wọ́n á ṣe kí ni, so ó wá kó àwa kí làwa fi kún kí ni yẹn, àbí báwo la ṣe fẹ́ upgrade kí ni yẹn tí ó fi yàtọ̀?
Àfọkù bí wálé. Àfọkù bí wálé.
Àwọn ti ṣe débi tí pa wọn mọ́.
Káwá advance lórí ẹ̀, bó ṣe jẹ́ sí gbogbo àwọn ewé tá à ń lò yìí náà, torí pé láwọn ní advance, gbogbo àwọn bàbá wa ṣe pé ní diabetes ń bẹ lásìkò títí wọn náà, wọ́n dẹ̀ ń rí cure, wọ́n ní bọ́ ṣe ṣe wọ́n rí cure lórí level wọn, kì í ṣe pé báwọn lọ lè ṣe test àwọn gbà pé kí ní yẹn lọ àbí ò lọ. Wọ́n torí pé ní àwa àwọn Chinese, àwọn Taiwans, àwọn kìnìún wọn yẹn, nígbà táwọn gbà wọ́n upgrade ẹ̀, wọ́n upgrade ẹ̀ kọjá, ó ti dé level, ó ti ń ṣe dọ́gba pẹ̀lú orthodox medicine. Àwa jòkólẹ̀ àṣe kí n so gbogbo kí wọ́n yẹn, àìmọ́ mójútó kí ní yẹn ló jẹ́ kí àwọn kan dé ká máa rubbish wa, níta rubbish wa pọ̀ lórí ẹ̀ rẹpẹtẹ. So I need láti wọ́n pé àà nígbà tí èyí pé bóyá àwọn bàbá wa ò sí lójú ọ̀nà, ojú ọ̀nà ni wọ́n wà, ojú ọ̀nà gidi gan tààrà tí ò sí. So fíkì òbí ẹ̀ ẹ̀yin afá àtẹ̀sí jẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀yin ayáṣà bíyà náà ni ẹ lè dá sí ọ̀rọ̀ yẹn. Wọ́n kàkù pẹ̀lú ojú ọ̀nà tọ́lọ́run fi sí ẹgbẹ́ tí wọ́n máa pè mí sí ẹgbẹ́ ní òkè, mo fi business ń tèmi pẹ́pẹ́pẹ́, ẹgbẹ́ tí wọ́n mo lè fi tí ọ̀rọ̀ oní business yìí bá dé, mo lè àbá tí ò ní business tó nílé kí ó sàgbé kò ní lè dá sí ọ̀rọ̀ ní business, kò ní gbọ́ fíkìú tì dára yìí. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ tó kò ní gbọ́, tó bá ń gbọ́ ó kàn máa ó lè gbọ́ ọ̀bọ̀ tí ò ní yé. So gbogbo àná la níṣẹ́ tí a máa ṣe. Àwa nǹkan méjì ni Darul Ifta ọ̀tọ̀, Al-Majmu' wal Fiqh ọ̀tọ̀. Darul Ifta á pe àwọn àfáà sí lóríṣiríṣi mú tó bá tí mọ́sálà kan bá jáde, kì í ṣe kíní wá sọ sí i sáà ti mú evidence tó lè convince àwọn ẹgbẹ́ rẹ̀ wá tí ò sì mú jà dání. Ìwọ náà mú gan kíní àjọjọ wá jòkólẹ̀ àwọn àwọ̀ ká lórí ìtìfáàkù tọ̀síyàtì kàràrà máa jáde sọ́gbọ́n kíní wọ̀nyí, àbí tẹ́ ń sọ náà kọ́ ni ẹ̀.
Masha Allah.
Iná ni ó padà wá jáde lórí àbọ̀tà alimọ́jú fíkí àwọn academia, àwọn ni wọ́n nìyẹn, wọ́n ṣe báṣubáṣu dáadáa, wọ́n rí ṣe gbogbo àwọn ṣèkè wa zakunlá khair, Ọlọ́run tó wá sàn ilé ìsìn dáadáa, wọ́n dúpẹ́ púpọ̀. So Ọlọ́run kó fún wa sí. Inú mi dùn, I'm very very happy, inú mi dùn, wàláì sharaftumuna, wàláì wàláì sharaftumuna, wàláì wàláì. Sheikh Abdulateef ẹ kàn dá owó ẹgbẹ́ mi dábàá yìí, wàláì àti dáìmọ̀ ìtàlá.
Alhamdulillah.
Èrò mọ́kà ẹ̀ mú wá fún wa, ẹ̀sìn mọ̀ pé ní àdéhùn tẹ́ ẹ ṣe ẹ̀ tẹ̀lé mọ́. Ìjọba mo rí kí ní ìjọsílẹ̀ àwọn
Bismillah.
Ọmọ ẹni bisimilahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adá ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n wà níkàlẹ̀ ni mo kí látòrí àwọn ọ̀gá wa. Mọ̀lánà Sheikh Ibrahim Muhammad Sa'id Ibrahim, Ọlọ́run ní bàbá lórílẹ̀. Kí Ọlọ́run jẹ́ kí á rí bàbá wa pẹ́. Gbogbo àwọn àlùfáà tí gbogbo àwa tá a tẹ̀lé bàbá, Ọlọ́run kó jẹ́ kí á ríra wa pẹ́. Mo wá kí bàbá wa mufti wa ní Ìkòròdú, bàbá wa Sheikh Májẹ̀lágbé, Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́.
Ọ̀gá mi lánàá tí mo wá dọ̀gá rẹ̀ lẹ́nu. Àwọn ní mufti Ìkòròdú division. Sheikh Mansur Mọ́jọ́lá tèmi jẹ́ náà ìlú fún lánàá. Àwọn kádà láti wá ọfà tó
Àwọn ní mufti wa ní Ìkòròdú.
Bóòlì.
Níjọ́ náà
Ẹ̀hẹ́, mo ní ìbéèrè náà ní ká lè mọ bó tọ́lá tí ń ṣe tán.
àwọn bàbá ń mú mi So wọ́n fi mi náà kúnnú àwọn láti náà ń gbà yẹn tí wọ́n jẹ́ bí ìkẹta sí wọn gbà yẹn. So kí Ọlọ́run kó jẹ́ kí á rí mufti wa pẹ́. Àwa kí ọ̀gá wa pátápátá, Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, Mufti Diyar Nigeria.
Sheikh Hasan Sadi, àwọn ní mufti diyar Nàìjíríà.
Mufti Diyar Bilad Yorùbá. So kátó lè sáà. So bóyá bí tí tẹ́ríkìyà yẹn ọ̀nà náà Ọlọ́run kó jẹ́ kí ẹ jù bẹ́ẹ̀ lọ. Èyí tí èmi ń bẹ lọ́run fún yín ni wípé kí Ọlọ́run kó ṣàlékún dáadáa yín, kó ṣàlékún ìmọ̀nà yín, kó ṣàlékún ìdáyà kọ́lọ̀ mọ́ gbé yín ṣubú. Ẹ ti di ẹni tí gbogbo ayé nísìnyí tí wọ́n mọ̀ fẹ́ gbọ́ wípé mẹ̀tẹ́sì ò má lẹ̀ kú àlùmọ́fìtì. Kódà èmi náà wà nù wọn. Kí ni mufti sọ sọ̀rọ̀ yìí? So ohun tí gbogbo owó táwa bá sọ, ohun tí wà lókè lókè tiwa ni Ọlọ́run ó máa bá wa kún lọ́wọ́ ẹ̀ ní sísọ.
Àmín tó ń báyà kú.
Gẹ́gẹ́ bí kí ó kẹ̀kẹ́ kọ́ wa, ẹni mọ́ní àláfà ọ̀pọ̀lísítà àláfà kì í ṣẹni tó kọ síra nìkan ni wọ́n ń wí. Gbogbo ẹni tó bá ti lè ro kẹ́lìmọ̀ méjì tó ti ro tó ti lè gbé kalẹ̀, ó ti dẹni táyé. Ọlọ́run ó bá ṣe àmọ̀nà yín. Bushra bani Yorùbá, bushra ahalina, qad halla sahatana bin nuri muftina, mufti diyari wa mufti dini ta'ni'ati tati ilayka bi sha'irin kana 20, mufti albiladi wa arja'i albiladi wa ma hawla albiladi, fabushrà anta qadina. اختارك الله للفتوى ولا ملك من الملوك فدع من كان مفتونا. Mo rò pé bẹ́ẹ̀ ti yé dáadáa báwọn. So ìdààmú ti bá àwọn èèyàn kan nísìn. Allahu yaktaru man yarda bi hikmatihi walau adal marihu kulla al-ardi was-sina da'bakiyan innahu yabki ala safai, da'bakiyan innahu yabki ala safai. So àpẹẹrẹ wípé wọ́n gbà pé orí àwọn lẹ́wà ló fa ẹkún tí wọ́n ń sun. Tẹ́ ẹ̀ bá jòkó lé wọn lórí ni wọ́n ti rí pé kò kú ṣe kankan bọ́ tí wéètì yẹn tí ó ti ju tiwọn lọ. Da'bakiyan innahu yabki ala safahin wallahu yakfika fi fatwaka amina. Uyinta ya shaykh man yufti wa yahmiluna ala al-huda wa bima'i al-fiqh yusukina. حباك ربك في فتواك تبصرة وحكمة وبيانا ثم تأمينا. ثقافة المرء تبدو في معارفه. Gbogbo nǹkan Ọlọ́run ṣe fún yín sá. Níbi ẹni tó bá ń là káyé mọ̀ ìpé irú ẹni tó tọ́ ní ipò rẹ ni wọ́n fi sí. Ọ̀làjú náà ó tó, ó kọjá bẹ́ẹ̀. So kọ́lọ́hun kó dákun kó tó bá wa ṣàlékún dáadáa. Thaqafatul mar'i tabdu fi ma'arifihi. La shakka annaka fiqhu ddini tu'tina.
أو لا شك أنك فقه الدين تؤتينا لا تريد خالقا. Tó bàbá eléyìí fẹ́ dàbí wá sí mi, gbogbo fatuwa tẹ̀ ń ṣe, àwọn kan sọ pé lágbájá kan ló gbé yín síbẹ̀, àwọn mọ̀ pé ẹnìkan ò gbé yín síbẹ̀, Ọlọ́run ló fi yín síbẹ̀. Sọ Ọlọ́run náà sì lẹ́mọ̀ wò. La turid khalqan bí fatwa hina tusdiru wala takun kalladhi yabghi salatina la fudda fuka wala nalatika safsatatu aftil wara la takhaf shakhsan walau fina uthbut fa innaka mufti an-nas wal ulama wa man aba falyazuk summan wa bisilina anta alladhi nahnu fil fatwa nubayi'uhu. Níjọ́ tí Ọlọ́run gbé àmírù Ṣuara Ṣáókì tó gbé sórí ipò Imaratu Shaykh Hafiz Ibrahim, ó lọ bá wípé ọ̀gá ní ọ̀gá lèmi náà, àmọ́ ńgbà táyé ti sọ pé wọ́n ni ó kọrin kan jọ́nà Ọlọ́run tó ní
وهذه وفود الشرق قد بايعت
kọ̀dìbáyà àtìmáyé. So ó ní gbogbo bẹ́ẹ̀ ti wáyé, gbogbo yẹn ti wá.
أمير القوافي.
Kọ́dí àtẹ́yìtù mubayi'an.
وهذه وفود الشرق قد بايعت معي.
So wíwá táwa náà wáyé, àwa náà wá sọ fún yín pé anta alladhi nahnu fil fatwa nubayi'uhu fi ardi Yorùbá haqqan anta muftina aftil wara bi kitabillahi taw'iyatan wa sunnati al-Mustafa tu'li biha ad-dina aftil wara bimafahimi munawwaratin min al-ilahi wa qum bil ilmi tahdina ya ayyuha al-mani'una al-fadla fi baladi Allahu akbar minkum wa huwa yakfina inna ibadun wa dinullahi narfa'uhu wa antum tabtaguna al-mala wat-tina. Téèyàn bá mọ̀ wọ́n dáadáa, wọ́n fẹ́ràn owó ju nǹkan mi lọ, wọ́n sì fẹ́ràn ayé, kò tí wọ́n máa wá wọ́n máa ń pẹ̀lú mí ló kọ yẹn, wọn ò fẹ́ kí wọ́n pa àwọn bẹ́ẹ̀. Àwọn dẹ̀ ni wọ́n fẹ́ràn owó, wọ́n fẹ́ràn ayé. Gbogbo ibi tí wọ́n bá ti rówó lọ ni wọ́n fẹ́ràn olówó ni wọ́n mọ̀. So wọ́n máa dìsí àbígbà tí àwọn ò fẹ́ràn rẹ̀. Ya ayyu almani'una al-fadla fi baladi Allahu akbaru minkum wa huwa yakfina inna ibadun wa dinullahi narfa'uhu wa antum tabtaguna al-mala wa tina nahwa taqaddumi namshi dhaka ghayatuna la marhaban bi jumudin kana yudhina. Wọ́n fẹ́ káwà bíi tàná, a sì lè wà bíi tàná because ìrìn ẹ̀ báyìí ti rí àrùn kan lórí lẹ́nu wọ́n ní ajá àṣẹ ló ń eworo sí ìsọ àbí ló lè pa eworo sí. So ẹbí ń tẹ sọ lẹ́ẹ̀kan, báyìí ti rí lánàá yẹn ó ti yàtọ̀, àfi gbogbo nǹkan ló ń dìde nísìnyí tí fatuwa rẹ̀ ò sí, tí fatuwa rẹ̀ ó dẹ̀ mọ́ jáde á dẹ̀ láti fojú wò ó. نحن تقدم نمشي ذاك غايتنا لا مرحبا بجمود كان يؤذينا مفتي الأئمة والأعلام قاطبة. Wọ́n pè é ní mufti gbogbo àfà, ẹ̀rí pé orúkọ ńlá ni wọ́n pè yẹn ní mufti ìgboro àbí mufti ibìkan, ó yàtọ̀ síra wọn. Mufti al-a'immati wal-a'lami qatibatan bikulli lafzin wa ma'na anta hadina 20 baytan ata minni mubaya'atan walhamdulillahi man yahdi wa yahmina wa sallallahu ala man la nabiyya ba'da. Subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa Allah astaghfiruhu wa atubu ilayh. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
A kí bàbá wa nígbèsè, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Mo wí lẹ́ẹ̀kan, mo ní lọ́dọ̀ wa lórílẹ̀ tá a ti wá o, so ibẹ̀ ni wọ́n ti máa manufacture orin kéwù, so tá a sì máa kọjẹgbẹ́ lọ. Ó náà bàbá ní ìgbésẹ̀ náà tún gbédè. So Mudiru Daril Kiram, wọ́n ti wá bí wọ́n wá dá tí wọ́n ṣe. So àwọn àrètí bàbá lókìgbó ó bẹ̀rẹ̀ dé bá wa nísìn, kò wá ní dáa kákan wá jòkó lẹ̀. Bàbá lókìgbó náà ti kọ́ wá ká ẹ̀, ó náà sì bẹ̀rẹ̀ débi Mudiru Darul Kiram ẹ ẹ pé bọ̀ wá kọ́ lójú yìí báyìí. So èyí tó ti wá dákọ̀ níbi òní ìkọ́ káwa náà ò gbọ́ bó o ti máa kọ́ tí gbogbo ayé máa ń gbọ́. Àádé òde jọ mi máa lọ sí wá sí, mo máa dá mi kí wọ́n lọ wá kó lórí kíkì mi, ó tún láwọn kí Mudiru Darul Kiram.
Ọlọ́run sì ṣe mílẹ̀ tí ò ní kéta, alhamdulillahi.
Ọ̀rẹ́ mi náà, Professor Noah, ọmọ Èkó ni. Noah the great.
Ok, ah, ní LASU, àwọn ọ̀gá wa nù.
Wọ́n wá rí kíní mákítọ́rù tí wọ́n fi wá sí wa náà. Ó lọ́lọ́run ṣe ṣàánú àfáàrí báyìí.
Wọ́n jẹ́ àrí àwọn ọ̀rọ̀ láwùjọ pẹ́. Àwọn náà ni bàbá wa níbi gbogbo nǹkan. Kódà àwọn náà nínú mọ̀ sí àwọn náà ló wù wọ́n tí wọ́n fi tó wá fi ẹnìkan ṣe àmírù wa tí wọ́n ń jẹ́ ṣá olùdarí ìṣáájú ìṣáájú. Kọ́lọ́n kó jẹ́ kára àwọn bàbá wa láwọn ní pẹ́. Mo dára tí wọ́n mú kí gbogbo àwọn àlùfáà wa níkàlẹ̀. Àwa kí àwọn bàbá wa mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Èyí tí àwọn bàbá wa fi kọ́ wa náà ní ká má ṣe kèéta. Ọ̀rọ̀ ní kèéta ni ò ní tètè débi tí ń lọ, ó tiẹ̀ lè má débẹ̀ láéláé. Ní ẹsẹ̀kẹsẹ̀ tí Ọlọ́run ní kí oyè ọ wá sí ìmọ̀ọ́sẹ̀, eré wa gbẹ díẹ̀ nígbà náà. Mo sì fẹ́ kí wọn, mo wá dára kọ ẹsẹ̀ márùn kan lọ́rọ̀ táwọn bàbá Ọláwùmí sọ lẹ́ẹ̀kan pé àlùkọ̀sídá tó lòó lá. Mo tó jọ nígbà náà, mo mọ̀ pé ó nídìí abẹ́rẹ́ gan. Àmọ́ bẹ́ẹ̀ ni tí sọ pé ní búṣírọ́ gàdá àbìdúrọ́zà kì máa ń fútí. Rọ̀gímọ́lì dá kullihim bushra limusitafuti. Rọ̀gímọ́lì dá kullihim bushra limusitafuti. Àwọn èèyàn ń dààmú níbi ojú ọ̀nà ẹ̀sìn yìí gan. Torí àtọ́jú ayé àwọn bàbá Ọláwùmí ni wọ́n ti dá wákà kan.
Sọ́nà yẹn ti súnmọ́.
Wọ́n ní kéwú ilé ayé òye ni mọ́.
Mo ní sẹ́ ti súnmọ́.
Ìmọ̀ pọ̀ ju ọbẹ̀ sùn tẹ̀wé tàgbà.
Mo ní sẹ́ ti súnmọ́.
Èyí tó lè kẹ́ tó lè tẹ̀sìn ṣe ló dára káàké. Kéwú ti pọ̀, àwọn àbá ti pọ̀ nísìnyí tó já sí pé dojúmọ́ ni wọ́n ń sọ àwọn èèyàn nù. Tí wọ́n bá tiẹ̀ sí mídíà yìí, ọgbọ́ kan, ọgbọ́ míì, ọ̀rọ̀ àfáà mi yóò lóun ti dàgbà ju gbogbo àfáà yé lọ. Òní sì ń ṣe bí ẹni tó ti mú gbó wá láti inú oyún yìí. Ó sì ní tó ń bá wí lóyún a gbọ́dọ̀ tẹ̀lé. Àwọn èèyàn wa mọ̀nà máa wọn ọ̀fẹ́ àdódodo màmá ni mo fi ní bushọ́ọ̀lì mustafti. Ẹni tó fẹ́ mọ ẹ̀sìn nísìnyí báyìí, ilẹ̀ Yorùbá ti ní mufuti. Wọ́n ní kámi makaidi husa bílí wàrà kásìràtì lìníyà tí ń kẹrì ha tí ha na fòṣù máa ń yó fúti. Lìníyà tí ń kẹrì ha tí ha na fòṣù máa ń yó fúti. Àwọn èèyàn dìde gan. Mo wá rántí pé ní àná sí bàbá wa Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá pé àwọn ni mufti ilẹ̀ Yorùbá. Tá a bá ní ká sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti dàbí kó ti lé lọ́dún 2. Àwọn èèyàn sì gbọ́, wọ́n sì dákẹ́. Wọ́n á gbé díẹ̀ náà wà mọ́, wọn ò gbé tó nǹkan. Bóyá wọ́n á rò wípé kíní yẹn ti wá bẹ́ẹ̀, ó ti kú ni. Bí wọ́n ṣe wá lè rí Flyer pé wọ́n fẹ́ ṣe táwílíà bàbá báyìí.
Àní níbo lẹ dé?
La ilaha illallah.
Ok, ó dà, ó dà, ẹ̀yin là ń retí.
Wọ́n sì ẹ rò pé wọ́n mi sánmà báyìí ní gbogbo ẹ̀ sì mì. Wọ́n wá sí wọn òrójú tiẹ̀ mọ́. Àṣé wọ́n mọ èpè sẹ́bẹ̀. Wọ́n wá pé gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin civil defence, ẹ̀yin àti ní ìdíyín báyìí o, wọ́n fẹ́ gbé mufuti wọ̀lú àní gbọ́. Wọ́n wá sí ẹ̀yin tó ń gbọ́ dẹ̀ kí wọ́n bá fi kútúbà bọ́ọ̀lù èpè yìí gbọ́. Ní wọ́n á wo ọgbọ́n ọmọ jáde kódà ágbàrúkún la kódà tó jò bá fi lè rọ̀ níjọ́ tí wọ́n lọ yẹ mufuti wọ́n ní
Lọ́ba ń ṣe.
Àdúrà tá a ṣe ni nínú ẹ̀ ló ṣiṣẹ́. Ọlọ́run wọ̀ wá gbà á. Wọ́n ní láàkín lè yóò ṣe bí hà nùrù díìnì mú bùtẹ̀hìjà kọ́mọlì láhù bìtáyì nílẹ̀ tí yóò fúti. Kọ́mọlì láhù bìtáyì nílẹ̀ tí yóò fúti. Tó kìí ṣe pé nǹkan kan ntọ́lọ́run fi gbé yín dìde mọ́ sọ́njọ́ tí mo wá náà. Mo ní ẹni tí ò bá níṣẹ́ yóò máa wá kó wọn sá níṣẹ́, ó sì máa wá kó wọn wá èyí tí ó lè máa di nǹkan fóun.
Àkàràmọ̀kún ńlá mo ní tó bá já sí pé Ọlọ́run bá máa ń fún àwọn èèyàn ní opportunity wípé a rí i pé ìwọ tí ó ti busy kọjá ayé 24 hours tá a ní nínú ayé, yá tún fún ọ sí mélòó la mélòó lọ fẹ́ àyíwá bàbá mú títí wọ́n tún béèrè méje sí ẹ má jọ jẹ́ 20 Àbí jù bẹ́ẹ̀ lọ.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
Ibi tí wọ́n busy dé, tòun ti busy, wọ́n busy débi bẹ́ẹ̀ ni kọ́ àlọ́ fún òun kó mọ́ níbì kan ẹ̀ kàn wá rí wọn, wọ́n máa sí abọ́ wò báyìí, wọn àráyè, wọn àráyè. Àwọn tó wò pé nígbà bá àwọn tó ń ṣe òun kankan ń dààmú ara wọn káàkiri ń tiwọn ni. Wọ́n bá jòkó níyà yín, gbogbo nǹkan tí ń lọ káàkiri iná ni wọ́n ń bẹ́ ń bẹ́. Ọlọ́run wá fà wọ́n látara tí àwọn bàbá ṣáírù lè ṣáàdù lè Sáàdì sọ lẹ́ẹ̀kan pé wàláwùkà wàláhù kọ́dú wàláàkà kọ̀bùláhùn, Ọlọ́run ló mọ̀ ń mọ̀ lọ́yàn yìí, àwa sì gbà bẹ́ẹ̀. Wọ́n á ní ọ̀nà òhánìhù mọ́mọ́ òláhù àyànàhù mùsítẹ́fùtì yá nkùlìtù wá bùṣírọ̀ kàyà mufuti mùsítẹ́fùtì yá nkùlìtù wá bùṣírọ̀ kàyà mufuti. Àkọsí ẹ̀sẹ̀ náà ẹnu dúnkokò náà tó kí wọ́n kẹ́kẹ́ tí ẹ̀ wò pé ẹ wá yìí ṣe mọ́, yìí ṣe mọ́, ẹ̀yìn tó ń bá ti ń lọ náà ni Ọlọ́run náà sì ń ṣe títì ẹ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wá dàbí ìgbà tó yẹ pé gbogbo wọn lẹ́nu mọ́ báyìí, gbogbo ẹ̀ wá fi sín, gbogbo nǹkan wá dákẹ́. Kàkà kí wọ́n tún láwọn máa ṣe, wọ́n tún sì ṣe ni. Ìyá náà bá tí wàá jẹ́ tún bára ṣe tá à ń retí nísìn àzàwájú ìníyà ti tọ́lá.
Ọjà máa ṣẹṣẹ́ mú lọ.
Bòṣìrọ́ kàyà àbídárazákì dùmùtà àbálí ìfúta ìfì ìbàlàdì fi kúlì máa yá tí ìfúta ìfì ìbàlàdì fi kúlì máa yá tí. Ìjọ tí wọ́n sì ti ń sọ pé fi kúlì máa yá tí àti ìgbọ́ fatiwa àzàwájú bèbè yà ti tọ̀lá nígbà náà. Ó ti wá ẹnu àwọn tó tún ń bọ̀ tó ti dénú, àwọn àmì náà tún bọ̀.
Ṣe fífi ìjẹ́dí ìtú yẹn.
Àwọn tẹ̀kẹ́tì ẹsẹ̀ gidi wọ́n kàánú tíra àwọn alágbàkò ní ọjọ́ ga wọn ni.
Nǹkan ọ̀hún tí a.
Àwọn ṣíà ní mútíà, àwọn sálàfí wà bíyà, àwọn wá ní ẹnìkan obìnrin.
Ìyá tọ́lá. Wọ́n ní ṣíà ní mútíà. Ṣé àwa jáde wípé àwọn alẹ́ ẹ̀yin náà ní àzàwájú ní yàtìlì.
Tọ́láàkì lọ́dọ̀ yín tẹ̀sí àjáza rẹ̀.
Wọ́n sì jáde wọ́n rí tako.
Kàkà kí wọ́n wá takò, wọ́n ń ṣàfihàn ilẹ̀ rẹ̀ sámú ni wípé ọwọ́ àbẹ́ lóòótọ́.
Gbogbo ayé wa jáde wípé ṣé ẹ bẹ lọ́hùn kọ́ ọmọ yín lọlé ọkọ wájà tó kọ́kọ́ tí ó fẹ́. Tó àníyàn rẹ̀ ni pé òun padà kọ́lẹ̀.
Lẹ́yìn ní jẹ́yàwó ọmọ, lẹ́yìn ní jáwọn òbí ìyàwó ọmọ.
Ọ̀gá ní àkọ́.
Ó fẹ́ jọ ọ̀gá rẹ̀.
Kó wá eléyìí mọ̀ kàn á fi dáàbò sẹ́nu jọ́nà ni. Orí Akànní ká
Láti fún lábẹ́rẹ́ tó fẹ́ gbà. Láti fún lábẹ́rẹ́ tó ní méjì.
Àwọn mùdúrù náà jòkó yìí, àwọn bílẹ̀ bá dá àwọn kan gbé àwọn náà nínú ìdúró wọn á kó àwọn tá a dára lẹ́yìn ìgbà wa ń jọ́nà. Ni wọ́n sọ pé nahnu lè kìrọ́ọ̀mà wòfúdù dárì kìrọ́ọ̀mì dínà nùbáyìí mufutiya lè àlámì jìnnà nùbáyìí òhù lè yálàmà ànànà lásìnà banilẹ̀ àhàkọ́dì wálé àsìkọ́mi lásìnà mínàlẹ̀ àwòbáṣe manihun dáìmá bìṣàrì màrúfúnà fìlẹ̀ àkíwámi jìnnà nùbáyìí òhù rìdọ́n táwọn àǹbìmá rọ́bùlì ànámì kọ̀dọ́lì àlì sàlámì jìnnà nùhàní òhù bìṣàràtà mùmìnì billahi man a'tahu khayra wisami enkila man li biladi Yorùbá àmàtà mufti fakuli huwa tayyibul islami. Àwọn yóò máa bèrè ní pé tálẹ́ wá pè mufti wọn. Àwọn kan pariwo pariwo pariwo, àwọn kan náà dìde ní community kan, wọn láwọn ni o, àwọn ni o.
Community kan.
Ní community kan wọ́n pè é, àwa ní o, kò sí ẹlòmíì lẹ́yìn wa. Bó wá ti rí nítorí pé àwa ọba ni ó yàn wá, ọba ló sì lọ́tọ́rítì àti fi múfútì jẹ. Bó ló ti wá rí wọn ní Saudi, bí Saudi tún ṣe wọn là Saudi, ẹ máa dúró ìlú tí ń bẹ ń bi Saudi ni. Nínú ìlú tí ń bẹ lábẹ́ Saudi mà ní Madina wà. Kìí máa ṣe ọba stéètì lọ́ba yìí, ọba fíléèjì mà ní. Kó o láti báwọn yẹn bá wá ń béèrè ní sàṣọ kí mi ká wá dáhùn pé ní huwa tayyibul Islam. Ẹni náà ni Abudu Rozaki, Abudu Rozaki liawalimi kulliha. Ó ní sọlálì irifani wali ìkírọ́mì. Ó ní sọlálì irifani wali ìkírọ́mì. Fahuwa alladhi ikhtarahu limawla lana bí mashi'atin. Pé Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀. Huwa laysa bil kìdámi kìí bá náà ń wọlé káàkiri. Wọ́n wá pé wọ́n lọ sẹ́gbàá, wọ́n lọ sí Ọ̀yọ́, wọ́n lọ sí Ọ̀ṣun pé ẹ dákun o, ẹ mọ́jọ dúró tì mí o, ẹ̀yàn mi o. Ọlọ́run lọ́mọ mọ̀ lọ́yàn wọ́n bẹ́ẹ̀. Wọ́n wá ní alẹ́ aṣẹ́ àríyù alimaturidi mazhaba. Alẹ́ aṣẹ́ àríyù limaturidi mazhaba. Mọ́kànlá ṣe ìyá kàkà òlìlì àmì. Mọ́kànlá ṣe ìyá kàkà òlìlì àmì. Bíyàn bá fẹ́ ba orin olórin jẹ́, yóò gbé e láti rí kòdì. Tí mo ti kọ́ náà nù wá ní wà lọ, wọ́n sì mara púpọ̀, wọ́n mara púpọ̀ ní àníṣe àníṣe sí àníṣe àwọn àmàtí ìmọ̀jọ́ tí wọ́n rẹ̀yìn pẹ̀lú ṣáàṣù fèrè ń dé papọ̀. Kẹ́fì ní sí àmì. Wọ́n ní fálí yẹ́rùdọ̀ man yarda bí fatiwahu wa man lam yarda falyunkir qada asalami. Allah nas'alu an yutawwila umrahu lidini wal ifta'i wal ahkami. Lidini wal ifta'i wal ahkami. Ọlọ́run ló yàn yín iṣẹ́ rẹ̀. Ẹ má fòyà, òjíṣẹ́ kì í fòyà. Ẹ má bẹ̀rù, òjíṣẹ́ kì í bẹ̀rù. Ọlọ́run tó yàn yín kò ní yọ yín ṣẹ́. Ọlọ́run ló yàn yín
Iṣẹ́ rẹ̀,
ẹ má fòyà, òjíṣẹ́ kì í Ẹ má bẹ̀rù,
fòyà. òjíṣẹ́ kì í bẹ̀rù. Ọlọ́run tó yàn yín kò ní yọ iṣẹ́.
Ọlọ́run díẹ̀ pẹ́ lórí ọlá.
Lórí ọlá.
Àti àjẹ́ pẹ́ lórí ipò.
Lórí ipò.
Ọlọ́run jẹ́ pẹ́ lórí aṣọ ọṣẹ.
Ọlọ́run jẹ́ pẹ́ lórí ọlá. Sáàtì àjẹ́ pẹ́ lórí ipò. Ọlọ́run jẹ́ pẹ́ lórí àṣẹ.
Assalamu alaikum warahmatullahi.
Wa alaikum salam.
Hayyakum.
Ká ní kú sí àlòkù.